Jọ̀ṣẹ́ ti kú rí.
Èmi.
No, ẹ ń hùwà bí ẹni tó ti kú rí. Bí ìgbà tó jẹ́ wípé ayé tẹ kọ́kọ́ wá bóyá ọmọ ló pa yín. Tẹ ṣe ń kérora ọmọ kiri.
Kí ni bá máa kérora o?
Èmi ò mọ̀ fún yín. Ẹ wá ẹjọ́ torí Ọlọ́run, ẹ má ní èmi lára o.
Kí ló ṣe bí? Mami, kí ni èbìtì burúkú ọmọ dáadáa yín ṣe ń bí?
Ta ló sọ yẹn?
Èmi mo sọ bẹ́ẹ̀, mami.
Kí ló ń sọ lẹ́nu? Òun já tọ́ ni.
Ó dẹ̀ ṣe má dìde lẹ́kú lọ́wọ́.
Kò lè dìde lẹ́kú lọ́wọ́.
Sórí tí ò bá fẹ́ kí àwọn tó ní ẹ.
Mọ́tọ́lá.
Lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Màmá mi ò tiẹ̀ lọ́rọ̀ báyìí. Ẹ yàgò lọ́nà.
Wọ́n bá tí wọ́n máa fi kọ́kọ́ gún àwùjẹ jáde, ẹ̀jẹ̀ á pọn.
Ẹ fẹ́ ṣe kí ni?
Máa lu àwùjẹ bí ìgbà tí mo lu àgbọn jáde ni.
Ẹ fẹ́ bẹ́ mi láwùjẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Lọ́lá àwọn tó wà nílẹ̀, nǹkan kan ò ní sọ. Ire ire lájọ bára wa.
Ẹ̀mí ni pé tí ò bá ṣe pé mo tètè block wọn bí mo ṣe block wọn yẹn, wọ́n máa sítán sí mi lára. Wọ́n máa da gbogbo itọ́ ẹnu wọn, gbogbo bacteria ẹnu wọn, wọ́n máa fọ́ gbogbo ẹ̀ sí mi lára for real.
Mọ́tọ́lá, Mọ́tọ́lá.
What are you saying?
Calm down, okay? Ní sùúrù. Mọ́tọ́lá.
Kí ni báwọn ká? No, no, no.
Àwọn òbí mi ló ń bá sọ̀rọ̀.
Tó torí Ọlọ́run, tó bá lè bá àwọn òbí ẹ̀ wí, èmi máa bá ẹ bá wọn wí.
Ṣé tí ìrẹsì bá ti wá ń pàkúta, ṣé inú onírẹsì lèèyàn máa ti ń gbọ́ ni? How would you say such things to your in-law? Ẹ dúró, ṣé ẹ máa ń fi pé bóyá ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ ni? Àwa náà mọ̀rọ̀ sọ. Ṣẹ̀dẹ̀ wa ara wa tẹ̀ ń wò lórí ìdúró yìí. Àwa ò gbọ́ nǹkan kan. Àlùbọ́sà làwà. A máa ń gba omijé gbígbóná lójú irú yín.
Ah! Ogun. Ṣe fẹ́ pa mí ni? Ogun nílé, ogun níta. Ewu kan mo fẹ́ ṣẹ́nu gbogbo ẹ̀.
Mọ́mì, àṣejù yín ti ń pọ̀. Ẹ́ àṣejù yín ti ń pọ̀. Ọlọ́run bá gbọ́, mo kàn ní kí n sáré yìí tì í ní èmi bóun lálàáfíà, mi ò gbádùn tó yẹn o.
Àtọ́ ìbá wọn gbádùn lẹ́yìn lò ní gbádùn sí. Tó ti yé lọ́fẹ̀ẹ́ lọ́pọ̀ ló wà nílẹ̀ o. Gbẹ́mi ń blò pa gbẹ́ ń blò padà ní ọ̀gbọ́n ọba gbọ́.
Ọlọ́run máa yọ o, Ọlọ́run máa yọ o. Nbá ti lóko èèyàn lọ́rùn. Èmi máa ti pa á. Tí n bá sì pa tán báyìí, èmi máa wà sẹ́yìn, èmi máa wà sáré.
Ṣẹ́rí tọ́lọ̀ bá máa pa Fáṣọlá fún yín báyìí. Ṣé ti gbọ́n pa ta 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 aláǹta ta o, bọ́lá ṣe máa ta Fáṣọlá.
Bọ́lá ọjọ́ náà pẹ́. Ọlọ́ọ̀ pẹ́.
Ohun wọn sọ́kọ̀ mọ̀ ń gbọ́ yẹn.
Ah, àwọn ni o, bó ṣe ń fún wa jẹ látàárọ̀ nìyẹn. Ah, drama ti ṣẹlẹ̀ gan.
You must be very stupid.
Ọmọtọ́lá, Ọmọtọ́lá, ṣé ò lọ́rọ̀ gbọ́ ni? Ṣebí ilé ọkọ ló lóun wá? Ṣé bó ṣe máa gbé ilé ọkọ lélẹ̀?
Ẹ jọ tí bá tiẹ̀ wá wálé ọkọ náà, ṣé bí máa lọ gbé tẹ̀ kú ni?
Mo pé Yorùbá máa ń sọ pé gbogbo nǹkan tójú bá rí kọ́ lẹ́nu máa ń sọ.
Àwọn Yorùbá náà ló sọ pé àtòkèrè lolójú jíjìn tí mẹ́kún ẹ̀sùn.
Wo my dear, lọ sẹ́ẹ̀ tébù fọkọ ẹ̀ kó jẹun.
Tó bá sẹ̀ tébù wa, wá gbàbẹ̀ kú. Tó bá sẹ̀ tébù, ayé ẹ̀ máa bàjẹ́. Tó bá sẹ̀ tébù, iná máa jó ẹ.
Ta ló sọ? Jẹ́ ká jọ léwọ́.
Ẹ wo màmí, ẹ má ṣera yín léṣe, ẹ má para yín, ẹ má ẹ wo èmi á sáwọ, ẹ má ẹ wo màmí, mi ò ráyè gbogbo ìtẹ́ ìṣe o.
Jọba máa
Yes, ó bù mí lẹ́yìn. Bẹ́ẹ̀ ni mo bọ́
O ti tọ́wé.
Sọ́rí, ọwọ́ mi ti kan ọrùn. Máa fà á tú ni.
Ẹ ti ya wèrè mà.
Ìwọ bá ń sí Wọ́n ṣé wèrè ṣé wèrè ṣé wèrè.
Olórí burúkú ni ìyá ẹ.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé tó àti mọ́mí ẹ̀sọ́ ayé lórógún nulẹ̀?
Ta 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 ta.
And what's that supposed to mean?
Lọ be frustrated mother. Èmi ò ṣe ìyá ọkọ ẹ̀gbọ́n máa kára sọ. Èmi máa lu tí ẹ bàjẹ́ ni. Máa lu ayé ẹ̀ bàjẹ́.
Coming soon on Okiki Premium TV.